إحسان إلى يوم الدين وبعد. السلام عليكم ورحمة الله. Báyà tá a bá rí ìbéèrè kan tàbí méjì inshallah. Masha Allah, bismillah, fadal. Alaikum salam.
Obedience to parents.
Naam.
Ẹ̀kọ́ yẹn ṣe nǹkan tí ó dáa. For example, ó fún yàn lóyún. Ó sì níyàwó lé o. Ìyàwó tó ní ẹ̀, ó fẹ́ legally or Islamically, ó fún yàn lóyún. Wá fún ẹnìkan wọ́n yàn lóyún síta. Inú gbogbo yóò dùn sí, but ọ̀rọ̀ wá pè wọ́n pé ó fowó ránṣẹ́ sí fún ìkómọ yẹn. Tó wá sọ pé òun ní fi ránṣẹ́ sí torí nǹkan tó ṣe àbúrò ni. Ó ti disobey màmá yẹn. So bí wọ́n báwo ni ṣe máa wé méjì? Ṣé lè disobey parents láti máa fi kún nǹkan tó bá fún lówó yẹn tó bá ṣe kó mọ yẹn, tó dà pé yẹn kún lẹ́yìn yẹn?
Taib, ìbéèrè tí wọ́n béèrè nípa ìbọ̀wọ̀ òbí nínú tí a ti kà sẹ́yìn tọ́pọ̀ lórí pé gbogbo bá ṣe gbìyànjú kárí pé adùn àwọn òbí wa nínú, a sì se tí ó bá wọn lọ́kàn jẹ́ torí bí ṣíṣe bẹ́ẹ̀ sì tóbi tó níwájú Ọlọ́run. Béèrè tí wọ́n béèrè pé ńgbà míì àwọn òbí lè tọrọ pé kéèyàn ò se kankan tó jẹ́ pé èèyàn rò pé bí ìgbà tó jẹ́ pé à ń tún kí n tí ọ̀dà lẹ́yìn ni. Lápẹjúwe, ọ̀kan náà àwọn tí èèyàn jẹ́ ọmọ àyà, ó sàṣemáṣe, ó fóbìn lóyún. Ìyá wa ní tọ̀, ọ́sà ti se náà, ìwọ bọ̀dá rẹ̀ tó ń ṣiṣẹ́ ọ̀yá kó ẹran wá. Ó sàkọ́ àfújó aláwọ̀kan bẹ̀rù ló tún sẹ́lẹ̀ kejì. Ìwọ́ tó bá lòun fowó ránṣẹ́ tí wọ́n fi rẹran, yóò dìjà láàárín rẹ̀ àtìyá. Wọ́n sì rò pé fífowó ránṣẹ́ ìgan ní kí lẹ́yìn. Wàhálà dénú, ewé láti ń bẹ̀. Eléyìí gan lọ bá rán ní sí odò ọba kún. Isi ọbọ̀ òsè mọ́jẹ odò ọbọ̀ òsè rọ́lù. Wọ́láwà alàm, èmi lọ́dọ̀ tèmi ò mi rò pé tó burú wà. Torí pé tá a bá wa burú ipe bọ́yá akin lẹ́yìn àtàbúrú tí ń bẹ lórí ìbínú òbí. So, ẹ rí i pé tìbínú òbí fẹ́ ga jùlọ. Mo rò pé tìbínú òbí fẹ́ ga jùlọ. Torí pé rírẹran súná kìí ṣe ẹ̀tọ́ tiẹ̀ ní tẹ́lẹ̀ náà, kìí ṣe pé lórí tiẹ̀, ọmọ tí wọ́n ti bí ni. Inú dáàbòbò tí ṣẹ̀ríà sì dáàbòbò ọmọ, kọ́dákọjọ́ náà sì náà wọ́n ti rí. Ṣẹ̀ríà ní á dáàbòbò, torí kìí ṣe bí tiẹ̀. Nítorí jẹ́ pé in tí ṣẹ̀ríà láàlẹ̀ nípa ìwọ pípa ẹran fún ọmọ tá a bí, kò síbi ṣẹ̀ríà sọ pé àfi tá a bí lọ́nà sìná ńlá ní pẹran fún ọmọ tí wọ́n ti ńgbà tóun ti wáyé, fìtínà bó wọ́n ṣe bí eléhùn, àwọn òbí rẹ̀ wọ́n mọ̀ yanjú rẹ̀ láàárín ara wọn, àwọn wọ́n mọ̀ yanjú rẹ̀ wájú Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀tọ́ ọmọ, ìdáàbòbò ọmọ, eléhùn mọ̀sùlùmíyà wà ní. Èdè ní tó fi jẹ́ pé kọ́dà bá rọ́mọ he nínú Ìsìláàmù, kò sí pàṣẹ àmọ́ ọ̀rọ̀ pé irú àwọn ọmọ tá sí ìdílé títí ọmọ àlè ní kọ́kàlùkọ́ wá fílẹ̀. Àbọ̀nà àránu wọn ti bí láà responsible community ní Muslim community tí wọ́n bá wà ń bẹ̀ kí wọ́n tọ́jú ọmọ òun. Ìtọ́jẹ́tọ̀ rẹ̀ kan ṣe fún torí pé bíbí tí wọ́n bí lọ́nà tí ó gbà tọ́ kìí ṣẹ̀bi tiẹ̀. So zahiru tó hàn sí mi ní pé irú kéèsì bẹ́ẹ̀ kéèyàn ọ̀la ní ẹ pé tó almuhim kọ́dà kọsẹ̀ ẹ̀ jẹ́ pé mi gan ló fọmọ́ lẹ́fún, ẹ̀tọ́ mi ní kí n bá pa ẹran súná, kéèyàn ó sèyìn ó fi dáa ju pé kéèyàn ó ṣe bẹ́ẹ̀ tí tọ́kàn ṣẹlẹ̀ ni pé in tó so mọ́ ni pé lọ́dọ̀ Yorùbá ké pípẹ́ ẹran súná ètè bá dà àṣà ni. So ìyá ọmọ rò pé wọ́n fi bọ́ ọmọ òun pé kò tó bàbá ọmọ ṣe lọ́lọ́ pálákà kò sí ẹ̀ lórí ẹran gan lọ́dọ̀ fún mi lóyún. Ètò bí tí ọmọ rò ní pé ojú tí lọ jẹ́ fáwọn. Ṣùgbọ́n èèyàn tẹ́yìn ó ṣe wo ní ṣe pẹ̀lú àníyàn yìí. Wọ́n sọ nípa ní iṣẹ́ ìbáadà ni. Iṣẹ́ ìbáadà ni. Kọ́lọ̀bọ̀ gbà lẹ́sí fún wa. Wallahu ta'ala alam. Ṣáàlá àdó báyìí tọ́lọ̀ taif.
Fadal bismillah. Wa alaikum salaam tila.
Nípa issue ọmọ òrukàn mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́. Ọmọ òrukàn yẹn, ṣé àwọn àfáà ṣé wọ́n ṣàlàyé pé ṣé kó jẹ́ Mùsùlùmí nìkan àbí any ọmọ òrukàn? Either Mùsùlùmí, either.
Ohun tí wọ́n béèrè ni pé gbogbo ń tàǹkà nípa ọmọ òrukàn, ṣé àlàyé wá lórí pé ọmọ òrukàn tó jẹ́ mùsùlùmí ni àbí ètí èsè mùsùlùmí? Nínú gbogbo tẹ́bìrì ká kò síbi tí sẹ́rí àti ṣèyàtọ̀ láàárín ọmọ òrukàn tó jẹ́ mùsùlùmí àti ètí èsè mùsùlùmí. Èyí lọ fi jẹ́ pé láti bẹ̀rẹ̀ láti define ta lọmọ òrukàn. Because stage tá a mọ̀ lọ́mọ òrukàn kò tí tẹ̀rù gbẹnu Islam, kò tí sì pé wọ́n ń kọ́ ẹsẹ̀ ẹlẹ̀ fún. Ìdí sọ pé ẹ tó bá ti tójú bọ́ kọjọ́ mọ òrukàn mọ́. Mo rò pé yẹ ẹni tó ti bàlágà, tó ti tójú bọ́ lẹ́yìn tó súnmọ́ jù náà nípa àwọn olùmọ́ní inú kọ́ jẹ́ pé ó ti lálà torí pé òun bóbìnrin ṣe pọ̀ mọ̀ ní ìjáde lára rẹ̀, ó ti jọ́ mọ òrukàn nu, tàbí tó bá ti pé 15 years. So age puberty àbí maturity inú Islam is 15. Àwọn obìnrin, àwọn mìíràn ní the same thing by age, but àpàlọ́ àwọn àmì míì tí ó jáde lára obìnrin, that is different. So ṣùgbọ́n ọmọ òrukàn, ṣẹ̀rí àwọn wò lára pé weak person ní society, àwọn tí wọ́n wà weak ni. So ọ jẹ́ mùsùlùmí o, kò jẹ́ mùsùlùmí o, tọ́ ọba lágbára àti ìrànlọ́ ràn lọ. Mo rò pé tọ́ ọba lágbára àti ìrànlọ́ ràn lọ, kò sí tó burú. Wallahu ta'ala alam. Naam. Ìdí ni ọwọ́ àánú tí a kà nípa pé láyé hakumullahu an ladina lam yuqatilukum fi din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim. Kẹ̀sí dáadáa sí wọn. Àwọn tí wọ́n ṣe ẹ̀ẹ́dẹ̀sìn pọ̀, ẹ̀sìn yìí ṣe kan náà, ṣùgbọ́n kẹ̀sí dáadáa sí wọn. Imamul Qurtubi ni wa tuqsitu ilayhim. Ọ̀pọ̀ àwọn afáàtú ni pé kẹ̀sí àṣedọ́gba láàárín wọn, ṣùgbọ́n Qurtubi ni la wa tuqsitu ilayhim ay tunfiqu alayhim, kẹ́ ẹ̀ náwó lé wọn lórí wọn ọba yín jà, ẹni tó ń gbégbé àlàáfíà bí èsè mùsùlùmí gan rán lọ. Àti káwọn àdísì kan tó fara jọ nínú tá a ti kà sẹ́yìn. Àkà àdísì Umar kìí sọ ọmọ òrukàn lásán, géńdé ọlọ́ǹgá tó ti jẹ́ àbí baálé ilé ni, ṣùgbọ́n nídìí ìrànlọ́wọ́ lóòótọ́ kò ṣe Ìsìláàmù, Ìsìláàmù ọkọ̀ dínà pé kọ́ ọ̀ràn lọ. Nǹkan kan ní pé àfi tó bá jẹ́ pé ìrànlọ́wọ́ tó ti ń tọrọ ìrànlọ́wọ́ tí ó tó fi ṣẹbọ sọ́lọ̀ ní eléhùn ò ní í ṣe. Àmọ́ pé oníbùkátà oúnjẹ, oníbùkátà aṣọ, yọ̀ràn àwọn ọmọ rẹ̀ lọ sùkúù, kò sí tó burú ká tó wá lọ́mọ òrukàn. Wallahu ta'ala alam. Kọ́lọ̀ bọ́ sàmọ̀nà wa. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون علينا مصيبات الدنيا، ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثأرنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في دين، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.